Mo fẹ́ sọ wípé ẹ̀yin pásítọ̀ kọ̀ọ̀kan, kì í ṣe gbogbo yín o, ń tẹ́ ẹ máa jẹ kò jẹ́ kẹ́ gbọ́n. Pàápàá ẹ̀yin tẹ́ wà lórí platform mi tẹ́ ń sọ pé irọ́ ni Àǹtí Yinka, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ọmọlẹ́yìn Kristi, ọmọlẹ́yìn Kristi kò gbúdọ̀ ṣojo. Lẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ ní Ekuru àbí Eruku, tẹ́ ẹ gbọ́ ọmọ Bùkọ́lá Ọdẹ́yẹmí yẹn tó ní ìyàwó governor sọ wípé kò sí nǹkan tó jọ ọ́, ṣe ti gbọ́? Tẹ́pẹ́ ọmọ yẹn ló wá bọ́ta tó wá ní láíláí pé wrong information náà fún ìyàwó governor. Ẹni wọ́n ní ẹ̀gbin téèyàn ò bá mọ̀ kò kí ń pààyàn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors yìí, ní tí wọ́n máa jẹ ni wọ́n ń wá. Ìwọ ni kó má jẹ́ kí wọ́n fi ẹ̀jẹ̀ ṣètùtù fún ilẹ̀. Ẹni tó jì sí kòtò ó kára yòókù lọ́gbọ́n. Tí plane bá ní mishap tó fẹ́ evacuate, ẹ jẹ́ kí n sọ bó ṣe máa evacuate fún yín. Wọ́n máa ń kọ́kọ́ evacuate àwọn, wọ́n máa start pẹ̀lú àwọn able bodied, àwọn tó yẹ pé wọn ò ní problem, àwọn tó jẹ́ wípé wọ́n lè sáré, àwọn tí wọ́n wà reduce the mobility, àwọn tó wà òkè ní àwọn cabin crew máa kọ́kọ́ evacuate, nítorí pé àwọn yẹn lè help wọn tó bá evacuate àwọn ọ̀dà. Àwọn tí wọ́n máa gbé last ni àwọn bóyá tó wà lórí wheelchair, tó wà lórí stretcher nǹkan kan. Reason dẹ̀ ni wípé torí àwọn tó ń lọ kí flow lè wà, torí tó bá kọ́kọ́ gbé wọn, wọ́n lè block àwọn others. So wọ́n máa kọ́kọ́ jẹ́ kí àwọn tó wà able body kọ́ kọ́kọ́ bọ́ta kó tó gbé àwọn tó sick bọ́ta. Bí evacuation procedure yẹn ṣe jẹ́ nìyẹn. Tó túmọ̀ sí wípé tó o bá wà vulnerable, o lè má lọ, o lè ṣì máa lọ sí church nísìn. But when you are vulnerable, the vulnerable ones, ẹ má gbọ́ nǹkan táwọn pastors yín ń sọ, torí pé tídìí bá bàjẹ́, tó nídìí ló ń dà. Ọlọ́run tẹ ló ń bá nínú church, kò síbi tẹ́ ẹ̀ ti lè rí Ọlọ́run. Ẹ rí Ọlọ́run nínú church, Ọlọ́run wà everywhere. Ara ẹ ló gbé lọ sí church fúnra ẹ. Táwọn ọ̀jọ̀gbọ́n bá máa sọ̀rọ̀ nísìn, àwọn tó máa ronú tán kì í wà bias, ó yẹ kó sọ wípé ṣèbí Ọlọ́run làwọn tó wà nínú church ṣe lọ́sìn, kí ló dé tí Ọlọ́run ò ṣe stop àwọn bandit, kó fi kó ṣí ojú wọn kúrò ńbẹ̀, kó má lè wọnú church yẹn nígbà tó ẹ pọ́ Ọlọ́run náà sì? For you to know wípé gbogbo nǹkan lọ́lọ́run máa ṣe, bọ̀ èyí tí ò ní ṣe ló pọ̀. So jẹ́ kí n sọ fún ẹ, tó yóò bá sí alternative àbí tó o mọ̀ tẹ́lẹ̀, ó ṣeé ṣe, bọ̀ nísìnyí o ti mọ̀, alternative dẹ̀ wà. Tó o bá lọ síbi tí ò yẹ kó o lọ, tó claim pé o lọ sọ náà, tó bá pa ọ̀tá ẹ̀, wọ́n pa ẹ́ gbé. So ó better gbogbo ẹ̀yin vulnerable ones, àwọn arúgbó, àwọn tí wọ́n ń lo, àwọn vulnerable ones tí mo fi pé for now, stay away from church. Ọ̀pọ̀lọpọ̀ yìí lè máa sọ pé Lagos is safe, Lagos is safe. No, nítorí pé nígbà tí wọ́n máa lọ bá wọn ní Eruku ní Kwara, wọn ò sọ fún wọn kó tó wá. Ìjọ tó bá máa wọlé, Ọlọ́run má jẹ́ ká ríru wọn bí olè lóru náà máa wọlé. Whatever you are doing in life, consider your safety and do your risk assessment. You cannot, in terms of everything, even if you cannot remove the risk totally, you can reduce the risk. Means of reducing the risk ni pé stop going to church. Ìwọ tó bá wà vulnerable. Who are the vulnerable ones? The pregnant women, àwọn elderly, older adults, àwọn tó ń lo igi, tó ń lo ọ̀pá, àwọn pregnant women, àwọn ọmọdé, àwọn tó ní medical challenges or medical problems, àwọn tí wọ́n ní reduced mobility, àwọn tó ní disability, àwọn tó wà lórí wheelchair. For now, stay away from churches, from social gatherings. And for the rest of you, anywhere you find yourself, no, number one, find out the escape route. Gbogbo ibikíbi o lọ báyọ̀ ṣe nǹkan nínú hall o, tó bá ti kọ́kọ́ wọnú hall yẹn, kọ́kọ́ wo àwọn exit. Look for the exit tó wà nínú hall yẹn, look for the escape route tó wà nínú hall yẹn. Já bọ́ síta, kó wò ó pé tó bá bọ́ta from exit, if anything happens, níbo ló lè ságbà nǹkan kan fúnra rẹ̀. Do your risk assessment very well anywhere you find yourself and minimize the way you go to parties, social gathering. For now, stop. Ẹ̀yin tẹ́ wà vulnerable, don't go to church for now. Ìyẹn ò sórí alternative wà. Lára risk assessment tó máa ṣe ni pé alternative wà. You don't have to go to church to pray. Ìjẹ́ o lè pray nílé? Yes, o lè pray nílé. Ìjẹ́ o lè gbọ́ music nílé? Yes, o lè gbọ́ music nílé.
Ìjẹ́ o lè create social gathering nílé? Tó bá ní àwọn ọ̀rẹ́ tẹjọ́ ń kóra yín pọ̀, ẹ lè fúnra yín pick ẹnìkan, appoint ẹnìkan kó kó gbogbo yín pọ̀, kẹ̀dẹ̀ ní fellowship nínú ilé. Now, àwọn kan sọ wípé that cannot stop anything from happening, but that yẹn lásán, ó ti reduce the risk by not going to church as a vulnerable person. Ó ti reduce risk. Tó bá wà nínú ilé, as much as ó wà risky, wọ́n lè wá bẹ́ẹ̀ nínú ilé, but you can as well do your risk assessment whilst tó ṣe wà nínú ilé ẹ̀. O lè reduce the risk. How do you reduce risk nínú ilé ẹ̀? Now, henceforth, ẹni tó bá fẹ́ wá ẹ wá must tell you pé wọ́n ń bọ̀ wá bá ẹ nílé. They must not come ní odd hours, ní time tílẹ̀ ti ṣú. Wọ́n láti wá lójúmọmọ, kọ́ dẹ̀ lọ lójúmọmọ. Tó bá dẹ̀ máa wá sílé ẹ, wọn ò gbúdọ̀ wá sílé ẹ unannounced, torí wípé tó bá wá sílé ẹ unannounced, the way it is now, people can get somebody on the road, kọ́ dẹ̀ lead wọn sílé ẹ pẹ̀lú nǹkan, kọ́ dẹ̀ wá kọlẹ̀kùn. So that is why even people you know, don't just open doors for them randomly. They must tell you they are coming. O dẹ̀ láti mọ̀ pé wọ́n ń bọ̀. And every time you are in your house alone, make sure you lock your door. Don't open the door for pé àmọ́mọ́ lájàgbájá. No. Anywhere tó bá ti kọlẹ̀kùn ẹ tí wọ́n ti sọ fún ẹ tẹ́lẹ̀, think about safety. Put safety in your head. You understand? Think about safety. For now, for those of you that were vulnerable, don't go to church. Do not go to church. Ẹ̀yin elderly, ẹ̀yin tẹ́ ń lo igi, gbogbo ẹ̀yin tẹ́ léèyàn nílùú òyìnbó, ẹ sọ fáwọn èèyàn yín, no church for now. Ẹ̀yin tẹ́ lọ́mọ méjì mẹ́ta, má kó ọmọ ẹ lọ sí church. No children, ẹ má kó ọmọ yín lọ sí church nísìnyí. Ẹ má kó àwọn ọmọ yín lọ sí church nísìnyí. Ẹ má fi ọmọ yín sọ́dọ̀ neighbor pé kó bá yín tọ́jú wọn nísìnyí. Ẹ má rán àwọn ọmọ yín níṣẹ́ anyhow. I know, Anthony Alale, you will say bullshit because you are a pastor. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ jẹ́ pastor sí, ara ń ta yín, ara ní yín bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kò sí tó kàn yín. Any sensible pastor now should be telling the elderly tó wà nínú church wọn pé, "Màmá, ẹ má wá sí church mọ́, ẹ máa gbàdúrà nílé." Ó yẹ kó àwọn sensible pastors now should be telling the people with disability, pregnant women tó wà nínú church yín sí pé for now, pending the time tíjọba máa wá nǹkan ṣe sí ọ̀kìnní kan, ẹ má wá sí church mọ́, ẹ máa jókòó lé. Any sensible person now, any sensible pastor tí ò wà selfish nsìn, ó yẹ kó máa sọ fáwọn vulnerable people. I'm not saying all, I'm talking about vulnerable people. Who are the vulnerable people? The pregnant women, the elderly, àwọn tó ń lo igi, àwọn tó ní medical problems, àwọn ọmọdé. Those are the vulnerable tó yẹ kí àwọn pastors máa announce nsìn wípé tó bá jẹ́ ẹ̀mẹ́ta náà ti ń wá tẹ́lẹ̀, kó máa wá lẹ́ẹ̀kan. And even church service nísìn, ó yẹ kí kó wà minimal. Ẹni tó bá ti ń ṣe ẹ̀sìn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ ńsìn, ó yẹ kó reduce ẹ̀ nísìn. Timing Church of England, 1 hour ni. Ẹ mọ̀ pé kò save. Why tẹ ṣe ń pẹ́ nínú church? Why ìṣọ́ òru nísìnyí? Why ìṣọ́ òru? Why tẹ ṣe ń lo 3 hours ní dẹ̀ máa lo 3 hours láti put people's life at risk nísìnyí? Mo wá sọ, àwọn kan sọ pé ẹ ọmọlẹ́yìn Kristi, ọmọlẹ́yìn Kristi, lọ sí kó ẹrù ẹ lọ sí north, kó lọ sọ ọmọlẹ́yìn Kristi bẹ́ẹ̀. At the end of the day, nígbà tí koríko, nígbà tí àwọn tó wà ní church yẹn ń sáré ń sìn, ẹ wò ìyá arúgbó yẹn bó ṣe wà helpless. Kò sẹ́ni tó lè fún wa ní story nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá yẹn. Gbogbo àwọn èèyàn sá, ìyá yẹn kàn rìn kẹ́kẹ́kẹ́kẹ́ because kò lágbára láti sá. And for those of you that were on medication, stay away from church now, because at times side effect medication, nígbà míì tó o bá rí nǹkan jayà, o lè wà catatonic. Ìgbà míì tó bá rí nǹkan jayà, o kàn lè wà perplex. Tó bá rí nǹkan jayà, òyì lè kọ́ ẹ. So if you know you're on strong medication now, stay away from church. You are part of vulnerable people. You are part of vulnerable people. So I Said all should stay away from church. Only the vulnerable ones should stay away from church and social gatherings for now. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà nínú ilé náà, ẹ please, safety, ẹ wà safety conscious. Ẹ má jẹ́ kó wáyé wálé lóru mọ́. Ẹni tó o bá ti rí for a very long time, má jẹ́ kó kọ̀ wá sínú ilé ẹ kó sọ pé òun fẹ́ wá sùn ilé ẹ, because o ò mọ ibi tó ti lọ tọwọ́ bọ̀, o ò mọ ibi tó ti ń bọ̀, o ò mọ àwọn tó ń tẹ̀lé. So ẹni tó ti rí tó o lè mú fìdí ẹ̀ múlẹ̀, má jẹ́ kó kọ̀ wá sílé ẹ̀ kó wá sunlé ẹ̀. Ẹni tó bá ń bọ̀ nílé ẹ̀, mọ̀ ń pa ẹ̀. Má jẹ́ kí èèyàn kọ̀ déédéé sọ pé mò ń yà níbì kan. Ayé mo wá sérí ayé, mo wá ní kí n yàwò yín, ayé yẹn ti kọjá ń sìn. Do stop that, stop that. You have to ẹ má jẹ́ mo kọ̀ yàwò yín wá kọlẹ̀kùn ó wọlé. No, ayé yẹn ti kọjá because you don't know ẹni tó ń lead ẹ̀ bọ̀. Please, ẹ̀yin tẹ ní ìyálà bro, èmi ti sọ fún màmá tèmi lẹ́nìí. Màmá mi ò tiẹ̀ kò tiẹ̀ ń lọ sí church náà, but mo lẹ́gbọ̀n màmá tẹ́ pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, mo pè wọ́n náà wà lórí òkè, mo ní kí náà ń wá káàkiri? This is not the time for that. Kò síbi tí Ọlọ́run ò sí. Alternative wà. Tó o bá alternative wà, tó o bá lọ sí church, anything bá ṣẹlẹ̀ sí ẹ, you are on your own. It has nothing to do with God, because o lọ sí church lọ sí Ọlọ́run kò ní kọ́lọ̀ má jẹ́ Ọlọ́run. O gbàdúrà nínú ilé ẹ kò yí Ọlọ́run nípò padà. Kò síbi tó ti stay. Ó ní méjì àbí mẹ́ta, ìwọ àtàwọn ọmọ ẹ ti di méjì àti mẹ́ta àtọkọ ẹ, kẹ́ gbàdúrà nínú ilé yín. Má kó àwọn ọmọ ọlọ́mọ lọ sí church, because if anything happens, you cannot, o lè máa du ọmọ ẹ kó máa du ara ẹ. O lè máa du ẹ̀mí ara ẹ kó máa du ọmọ ẹ. Bẹ́ẹ̀ wọ́n ń ṣe party, ọmọ mi lọ. Stop it for now, stop it for now. And for those of you tẹ máa run but Father Christmas, tẹ máa ṣe Father Christmas, mo lérò pé ẹ ti put in safety precautions in sí place. Mo lérò pé ẹ ti ṣe risk assessment yín àti safety kìíní yín dáadáa for ẹ̀yin oní Father Christmas. Mo lérò wípé ẹ ti put everything. Mo lérò pé ẹ máa consider pé ambulance wà lórí ìdúró, àwọn paramedics kó wà lórí ìdúró, because anytime emergency can happen. Mo lérò pé ẹ mọ̀ pé ambulance máa wà lórí ìdúró, paramedics máa wà lórí ìdúró. Mo lérò pé ẹ mọ̀ pé máa ní àwọn safety officers lórí ìdúró, àwọn first aid officers lórí ìdúró. Ẹ̀yin tẹ́ máa ṣe Father Christmas, mo lérò pé ẹ mọ̀ bẹ́ẹ̀. Mo lérò pé ẹ máa ní escape route, exit route, ẹ máa ní fire equipment lórí ìdúró, because ọmọ kan tí nǹkan kan ṣe mọ̀ pé electric whatever ló ṣọ̀kẹ́ ṣe ti fire and safety equipment. Mo lérò pé ẹ mọ̀ pé máa ní lórí ìdúró. Tẹ́ ẹ bá ní kíjọba máa gbọ́n sí àwọn nǹkan tó yẹ kó put in place nìyẹn, kí anybody tó ṣe anything kó tó gather ọmọ kọ̀ọ̀kan síbi kọ̀ọ̀kan for any Father Christmas or Mother Christmas. Àwọn nǹkan tó yẹ kíjọba máa béèrè nìyẹn: safety equipment, ambulance, paramedics, firefighting equipment, first aid, ṣọ́n ti wà lórí ìdúró? Oxygen bottles, gbogbo ẹ̀ ṣó ti wà lórí ìdúró? Ṣé wọ́n dẹ̀ máa wọ́n ṣé máa demarcate ibi tó máa gbé firefighting equipment sí àti àwọn medical equipment, ṣó ti wà lórí ìdúró? Ṣé àwọn medical, ṣé àwọn first aid, ṣó máa wà ń bẹ̀ fún gbogbo yẹn? Torí anything can happen. Security, ṣó ti wà lórí ìdúró? Exit routes, ṣé àwọn safety officers, ṣé wọ́n ti lọ check ibi tí wọ́n ti fẹ́ ṣe Father Christmas, Mother Christmas? Ṣé wọ́n ti carry out checks ń bẹ̀? Ṣé wọ́n ti lọ wò ó? Ṣé wọ́n ti certify ẹ̀ wípé ó wà safe fáwọn ọmọ? Ṣọ́ ní capacity iye àwọn ọmọ tó fẹ́ gbà? Those are the things tó yẹ kí àwọn ìjọba fojú sí for safety. Ọmọ wa ò ní kúkú òjijì o. Please, Naija is not safe again, Naija is not safe again. Tẹ́ ẹ̀ ń kọ síbí báyìí, àwọn nǹkan tí mo sọ lẹ̀ yìí, tí àwọn pastor bá decide láti máa sọ pé you vulnerable people, please stay away, ẹ̀yin ẹ lu ọpọlọ yín, ẹ̀yin tẹ wà ń bẹ̀, ẹ lu orí yín. And for those of you mothers that will take your children to see Father or Mother Christmas, make sure Wípé gbogbo àwọn nǹkan equipment tí mo kà yìí, ó wà in place kó o tó lọ sanwó Father Christmas àbí Mother Christmas fọ́mọ ẹ. Make sure wípé paramedics, make sure wípé ambulance, make sure wípé safety officer, first aid officer, make sure wípé security, make sure wípé wọ́n ti lọ tó bá, in fact, tó bá lọ access ibi tí wọ́n ti fẹ́ ṣe, kó make it public káwọn èèyàn rí kó tó lọ sanwó Mother Christmas àti Father Christmas fọ́mọ ẹ. Ìlú ti lé o. Ìwọ̀nba ní kẹ́ káwọn ọmọ ọlọ́mọ ẹlòmíà kó mẹ́rin á ní Father Christmas bá ní kẹ́ ká ẹ ṣe Father Christmas nínú ilé yín, ẹ decorate ilé yín. For now, keep your children safe. Think about safety. Be safety conscious, be security conscious. As much as you cannot remove safety risk, you can reduce risk pẹ̀lú gbogbo nǹkan tí mo ti kà á lẹ̀ yìí. Start thinking about how to be safe. Tó o bá ṣe Father Christmas, Mother Christmas, tó o lọ sí church lọ́dún yìí, please, o lè lọ next year. Àwọn bíi táwọn èèyàn burúkú yẹn máa ń target ni mo sọ fún yín. So keep your children and your family away, because now gbogbo ẹ̀yin tó jẹ́ pé 24 àti 31st ní aim yín láti lọ sí church, be very careful. You can as well pray in your house, in the corridor of your room. Be careful. Ẹ̀yin oní 24 and 31st, be careful everywhere. Don't say Lagos is safe. Be careful. 24 and 31st, be careful. I have not heard anything, I haven't seen anything, but mo ń sọ fún yín bí àwọn èèyàn burúkú yẹn. So you have to plan ahead, plan ahead, open your mind, open your eyes, be conscious, be safety conscious, be security conscious, and always do your risk assessment anywhere you find yourself. So for those three events, Mother Christmas and Father Christmas, mothers and fathers, ẹ jẹ́ kó rí yín pé be careful. 31st and 24, be careful. And all the vulnerable ones, be careful.
Ìròyìn kan tó wá lọ́wọ́ yàjóyàjó láti bí ọwọ́ ìrọ̀lẹ́ àná ní ìlú kan tán pè ní ìlú Eruku ní Kwara State. Èmi ò tiẹ̀ tètè mọ̀ pé ìlú Eruku, ìlú tó wà lábẹ́ Kwara ni. Mo rò pé lára àwọn ìlú tó wà nípínlẹ̀ Ọ̀ṣun ni, torí tẹ́ bá wo axis ibi tí Eruku wà, òun náà fara ti gbogbo bíbẹ̀ yẹn, boundary Ọ̀ṣun ní Eruku. Ọlọ́run jẹ́ ká burú wọlé Yorùbá o. Ní àná, àwọn jagunlabi, àwọn Fúlàní afẹ̀míṣòfò, wọ́n wọ ìlú Eruku lánàá. Ṣe mọ̀ pé à ń sọ̀rọ̀ yìí ní gbogbo gbà? Ẹnìkan pè mí láti Amẹ́ríkà ní kẹbí aago 8 alẹ́ àná. Mo wà lójú ọ̀nà, mò ń bọ̀ lé. Lẹ́ni yẹn pè mí tó ní, "Bàbá àṣà, àwọn ń gbọ́ fìrìfìrì pé àwọn kìíní ń bọ̀ wá sí Ondo." Nígbà tí wọ́n wá sọ̀rọ̀ yẹn tán, tí kátó ní pọ́n sọ̀rọ̀ tán, wá sọ nú ọ̀rọ̀ wọn wípé àwọn wá rí Ọmọlúkà tó ṣe program kan níjẹta, pé nínú program Ọmọlúkà yìí, àwọn gbọ́ àwọn kankan bẹ̀ níbi tó Ọmọlúkà ti ń pariwo pé wàhálà ńlá ń bọ̀ o, wàhálà ńlá ń bọ̀ o. Mo dẹ̀ sọ̀rọ̀ kan, mo ní tá bá ń bọ̀ wá sóńdó, tá bá ń kíyè sára pé Oǹdó náà ń bọ̀, ó lè jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn, tá bá sọ pé wọ́n ń bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, ó lè jẹ́ ìpínlẹ̀ Kwara ni. Wọ́n fẹ́ divert wa láti wọlé sí wa lára, wọ́n fẹ́ gé wa lége. Wọ́n mọ̀ pé Yorùbá prepare báyìí, wọ́n wá fẹ́ gé wa lége láti wọlé sí wa lára. Eléyìí tèmi wá fẹ́ sọ lénìí ni pé màá ṣàfihàn fídíò yẹn. Bí wọ́n pààyàn lérùkú lánàá, bí wọ́n pààyàn lérùkú lánàá, àmọ́ ṣùgbọ́n kámẹ́rà church, inú mi dùn sí nǹkan tí CAC ìlú Eruku tí wọ́n ṣe sínú church wọn. Wọ́n ní kámẹ́rà tó jẹ́ ká rí wọn dáadáa báyìí, kò ṣeé deny pé kì í ṣàwọn ni. CCTV kámẹ́rà yẹn Footage báyìí wọbẹ̀, everything, gbogbo ẹ̀ la rí, gbogbo bí ìbọn ṣe ń sound. Kíní yẹn tó wá, kámẹ́rà yẹn tó wá pick voice, àwọn CCTV tó máa ń gbé voice yẹn ni òun ló jẹ́ kí n like nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lánàá. Gbogbo bó ṣe ń ṣe um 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 ní kámẹ́rà yẹn pick. Church yẹn ṣe dáadáa gan. Wọ́n wọnú church yẹn tìbọntìbọn. Gbogbo báàgì táwọn obìnrin yẹn tó ráwọn èèyàn fọ́n dànù nígbà tí wọ́n rí pé ìbọn yẹn dún kòsẹ́kòsẹ́ igbó. Wọ́n wọnú church, wọ́n kó gbogbo báàgì, gbogbo fóònù, ẹ̀rì kan tán kó fóònù. Àwọn people yẹn kàn wá jà wá lógun Nàìjíríà. Kọ́lọ́hún kó ṣàánú wa pẹ̀lú ìran Fúlàní. Ó lè ní wọ́n sẹ́, ó lè kẹ́tọ́ lè rẹ́lẹ̀ tí ò ní ojú kòkòrò lè jíjà wọn pọ̀, tó fi mọ́ àwọn eléyìí tí ṣiṣẹ́ ìjọba, tó fi mọ́ àwọn tí ń rìn kiri lójú títì lọ́dọ̀ wa tá a rò pé èèyàn ni wọ́n. Kò jọ lè kò jọ kán. Mo fẹ́ rọ ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu. Ara kan tá a sọ lánàá lélẹ̀ nínú program tá a ṣe lánàá, àràpá rẹ̀ lárí yìí táwọn wèrè kan sọ pé kí ló tèmi ń sọ̀rọ̀ nípa bàbá Bọ́lá Ahmed Tinubu gbogbo gbà. Ṣé kò wá tó torí báyìí? Ṣé kò tó ìtorí? Because ẹ̀ ń gbèjà bàbá Bọ́lá Ahmed Tinubu gbogbo gbà, a dẹ̀ ń rí wàhálà, àárí ipa nǹkan tẹ́lẹ̀ tọ́ka sí báyìí pé nǹkan pàtó rèé tí bàbá yìí ti ṣe tí tó jẹ́ nǹkan rọrùn fórílẹ̀-èdè yìí. Kò sí. A dẹ̀ ń sọ fún yín, àbí common sense ò sí fáwọn èèyàn mọ́ ni? Ẹ lọ sábẹ́ abẹ́ program ní program, ẹ lọ mọ comment ìranu mẹ́ ìranu nǹkan tẹ́ ẹ lè defend. Adé pariwo kí ni yìí yóò bọ́ sórí nǹkan tẹ́mi kan fẹ́. Èmi ò sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn lénìí pẹ̀lú nǹkan tá a rí lérùkú yìí. Ilẹ̀ Yorùbá tó ti wà nùdé, a tó ti wà nùdé míì. Ìyí tí mo kàn fẹ́ káwọn tó jẹ́ ìkan wa kí wọ́n ṣe nísìn ni pé ẹ prepare, ẹ jẹ́ àṣẹ ní pátápátá láàfojú kùnàkùnà làdẹ́tà làdẹ́tẹ̀ tójú ò bá fọ́ kó fọ́. Ẹ má kí ẹ anywhere tẹ́ bá ti rí Fúlàní, ẹ clear wọn, because káwọn wèrè ó tó lè wọlé, wọn máa mọ̀ wáì tí wọ́n yé hàmọ́ Fúlàní ṣe bínú gbó wọn gbà kí wọ́n tó wọ eruku. Ẹ mọ iye ga Fúlàní tá a bá kàn nínú gbó yẹn ni. Tẹ́ bá kúrò láti ìgbà yẹn lọ́dọ̀ wọn bíbá nípínlẹ̀ Ọ̀ṣun, tẹ́ ń lọ sẹ́rùkú, ẹ mọ̀ kan ga Fúlàní lọ ní títí tẹ́ fi dé Èrùkú, tẹ́ fi dé Irá nílùú Rashidi Yekini. Àwọn ọ̀nà wọn access Èrùkú nìyẹn títẹ́ fi wọ àbòtó ọjà. Gbogbo àwọn agbègbè yìí báyìí sí báyìí tí wọ́n tún wà nù wàhálà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọdẹ ládùúgbò yìí, ẹ prepare ara yín, ẹ fọkàn sí pé ẹ fẹ́ kógun jalè bàbá yín ni. Ẹ má dúró de pé nìkan ń bọ̀, pé ìjọba ń bọ̀ o. Ìjọba orílẹ̀-èdè yìí wọn ò rí nǹkan kan, wọn ò orílẹ̀-èdè kó níjànú mọ́ o. Kò sí bírèkì mọ́, mọ́tò wọn ti fail, bírèkì mọ́tò wọn ti fail pátápátá, completely. Ara àwọn kan tí mò ń sọ ọjọ́ yẹn ni táwọn èèyàn ẹ tí máa ń sọ̀rọ̀, àkàn dédé sọ̀rọ̀, à ń sọ pẹ̀lú afẹ́ kí brain ọ̀pọ̀lọpọ̀ tó ti kú nínú wa kó jí ni. Àwọn kan wà nínú wa tó pé brain wọn ti kú pẹ̀lú ìjọba yìí, tó jẹ́ pé amukun mẹ́kọ̀ọ́ ni wọ́n. A máa wíru, wọ́n máa wíru nítorí pé wọ́n rí chicken jẹ́ nílé bàbá rẹ̀. Ọ̀gbọ́n nǹkan táwọn èèyàn ń fojú wì nínú igbó. Ìwọ́n jẹ́ pé fúláṣí kan gbẹ látẹ̀kọ́ yóò gbẹ làbújá, gbẹ padà wá sẹ́kọ̀ọ́, wàá máa dá sọ̀rọ̀ ọ̀rọ̀ ọdún ọ̀rọ̀ security. Kí ló mọ̀ nípa security? A sọ nǹkan tó ju àwọn èèyàn rí, èyí ó máa ẹ máa defend ìjọba tó yẹ pé ojoojúmọ́ àwọn ò mọ nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ìjọba, ẹ jẹ́ kí wàhálà yìí kó kọlu àwọn ọmọ tiwọn náà, káwọn náà rí bó ṣe máa rí lára.
Wèrè kan ló ń defend gọ́ọ̀mẹ̀ntì bàbá Bọ́lá Ahmed Tinubu. Ó ní pásítọ̀ tí mo ń jókòó tí mo ń lọ síbi burial ground pé acting ni, pé wọ́n stage play ni, nítorí pé ẹ fẹ́ defend ìjọba. Nítorí ẹ̀ mo sọ pé bàbá Bọ́lá Ahmed Tinubu nítorí bà gbogbo ìjọba yìí jẹ́ pátá, òun náà ni káwọn èèyàn máa play politics, ká máa play politics, ká máa fi gbogbo nǹkan ṣòṣèlú. Wàláhì, kan tó bàjọba wọn jẹ́ nìyẹn. Gbogbo ká máa fi nǹkan ṣòṣèlú, eléyìí òṣèlú ni, ọ̀hún òṣèlú. Ẹ kò ní sí òótọ́ kankan gbogbo ìgbésí ayé yín àfọ̀ṣèlú. Ṣé ẹ mọ̀ pé rọ́rọ́ pẹ̀lú òṣèlú ni? Ògbúkú onírọ́ máa ń pẹ̀lú olóṣèlú, ìka èèyàn, aláìdá èèyàn, aláìlóòótọ́ ẹ̀dá náà pẹ̀lú olóṣèlú. Ẹni tí ò fẹ́ ọjọ́ ọ̀la fọmọ ẹlòmíràn náà pẹ̀lú olóṣèlú. Ẹ sọ olóṣèlú kan tó ní èrò rere fún aráàlú rẹ̀, ẹ sọ kan tẹ́ rírí níjọ́ tá a ti bá orílẹ̀-èdè bọ̀. Tó bá yẹ pé gbogbo wọn ṣe ní èrò rere fórílẹ̀-èdè ní àlẹ́ wà ní mẹ́sìtà wà lẹ́nìí. A máa ń wíru àwọn wèrè kan máa wá wíru. Gbogbo èyí tẹ́ ẹ pàṣẹ abẹ́ comment mi wá sọ̀sọ̀kúsọ, tí inú bá bí mi tán, máa bẹ́gi fún yín gidi tí mi ò já wọn tí ó wọgbó lọ àbí kó sẹ́ni wọn tírélà. Níta mọ̀ ṣe fúnra wá sí i nìyẹn. A máa sọ fáwọn èèyàn wa pé kó ṣọ́ra. Èèyàn máa wá ẹ máa sọ comment rádaràdán nítorí pé ìjọba fífọ̀ yín, bàbá yín jẹ́ nídìí ìjọba ilé ìta bá lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá rí jẹkújẹ jẹ́ mbẹ́, ẹ dákẹ́, ẹ má dá sí àbátá àgbà wọn bẹ ọ̀rọ̀ wọn ṣe lójútùú, ẹ má dá sí. Ẹ̀yin tẹ́ ẹ rí jẹ nídìí ìjọba orí burúkú tó ń bá kiri, ẹ má dá sọ̀rọ̀ wa. Ẹ kúkú mójútó ìlú, ẹ rí kankan ṣe. Àwọn tí wọ́n máa wọ́jú tu sọ̀rọ̀ wa, ẹ má dá sí, ẹ má bú wa, ẹ má attack wa. Ẹni bá wá attack mi lórí comment nínú fídíò mi, èpè tí ìjọkọ́ mo lè oyè máa bẹ́gi fún gidi. Níbi tá à ń bá a lọ, èpè láàmà fi bára wa ṣe èpè. Ó dàbẹ́ pé nǹkan tó kàn tí ó jẹ́ kí ìlú yóò tètè rojú nìyẹn, èpè tí ìjọ mo lè oyè. Wọ́n wọ eruku lánàá, wọ́n dẹ̀ bí wọ́n pààyàn bẹ́ẹ̀ lísìn mẹ́rin ọ̀pààyàn àtìmọ̀. Sahara Reporters pick ẹ̀ lọ́rọ̀ tí mo sọ yìí. Ẹ lọ wò ó nínú church CAC. Èmi kàn fẹ́ gba àwọn èèyàn wa níyànjú ni pẹ̀lú ọ̀rọ̀ à ń ṣe church program. Ẹ fún mo ti sọ́rí tipẹ́tipẹ́ ní month yìí. Ẹjọ́ ẹja wà very careful, ọlọ́mọdé àrí láburú. Ẹja wà very careful. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ Redeem, Redeem ní í ṣe pẹ̀lú ẹ̀mí yín o. Òdodo ọ̀rọ̀ mo sọ fún yín lẹ́yìn yìí o. Àwọn pásítọ̀ Adébóyè wọn ò fly out o, kò sí nǹkan tó kàn wọ́n o. Wọ́n pa Kírísítẹ́nì, pa Mùsùlùmí kiri. Àáfàá mélòó lẹ rí tí ń jà fún Mùsùlùmí pé wọ́n pa wọ́n? Àáfàá àlùfáà church mélòó ní ń jà fún Christianity tẹ̀rí tí ìbáṣe máa tó wá láti India tí wọ́n ń kúnlẹ̀ nínú bẹ̀rẹ̀ àwọn òkú tẹ́ ń rí? Ọjọ́ kan náà wọ́n tún ní stage play ní ọlọ́mọdé wọn dábàá báyẹn lógbòdò láwọn olóṣèlú wèrè yìí torọ́ bí ní pé kò kọ ọbẹ̀ àwọn ló fẹ́ fọ́ tí ò yí ọ̀pọ̀lọpọ̀ tá a tẹ̀ láti dí kó yí àwọn èèyàn nìyẹn. Olóṣèlú ni mí, card carrier APC member ni mí bó ṣe dúró yìí. Mo dẹ̀ ní káàdì mi lọ́wọ́ bó ṣe dúró yìí. Ìjọ tí màá fi hàn yín, ẹ̀rù máa bà yín. Ẹ̀yin tó pé John ìyá yín bẹ̀rẹ̀ òṣèlú, àwọn tó kàn bí sínú ẹ̀ ni à ń sọ nǹkan fún yín pé àwọn ilé ògbókun rọ́ ó lé ní gbogbo wọn láti 1960. Kéèyàn má rí iná lásán, wọn ò rí iná Nàìjíríà tán. À ń sọ nǹkan fún yín pé ògbókun òkúrọ́ gbogbo wọn, ẹ̀ believe. Èèyàn ṣèjọba tán, yóò lọ máa ra lé sí Banana Island, wọ́n wọn lọ ra sí New York, wọ́n máa ra sí kíní káàkiri. Wọ́n ní gbogbo wọn ní báǹkì àgbáyé. Ṣé èèyàn làwọn yẹn táwọn tẹ́ ń dúró dé ní ẹ̀pẹ́ fún yín lọ́jọ́ ọ̀la? Mo dẹ̀ ń sọ fún yín gbogbo gbà, wọn ò ní fún yín lọ́jọ́ ọ̀la, wọn ò ní fún yín ní ọjọ́ ọ̀la kankan. Gbogbo àwọn tẹ́rí tí comment tábẹ́ comment wa tí wọ́n attack wa, wọn àwọn èèyàn ti gba ọjọ́ ọ̀la lọ́wọ́ wọn, wọ́n ti jọjọ́ yanjú ẹ̀ láàrin ara wọn. Àwọn tí ń rí jẹ nídìí mọ̀dàrú ni wọ́n. Ẹ fi wọ́n lẹ̀. Tẹ́ ẹ bá ti jí anybody, tẹ́ ẹ bá ti tó attack wa lórí comment lórí gbogbo program tá a ṣe yìí, àti tèmi ní o, Yèyé Dára ní o, lórí comment anybody tí máa ń sọ̀rọ̀ nípa bí ló ṣe dáa, táwọn èèyàn lọ ń comment náà dáadáa lábẹ́ comment wọn, ẹ máa bá wa gbé wọn ṣépè, ẹ máa fẹ́ pè, ẹ máa ṣépè fún wọn. Bẹ́ẹ̀ ṣépè bá pọ̀ lórí wọn, wọ́n ṣàdánù.
Ẹ lọ́ máa attack àwọn èèyàn. À ń sọ̀rọ̀ pé nǹkan ò dáa, ṣé bó ṣe kó rí rèé? Ṣé bó ṣe láti jọ́ rèé kéèyàn máa ṣèṣe lọ́wọ́ nínú chọ́ọ̀chì, kẹ́ máa yìnbọn lu àwọn tí ń ti Ọlọ́run lọ́wọ́, kẹ́ máa yìnbọn lu wọn? Ẹ mú yẹn dàdúbúlẹ̀, ẹ ṣe bísímìlà, ẹ dùn lọ́rùn. Ṣé ẹ rò pé gbogbo ẹ̀ àárín ní ìjọba ẹ̀ dẹ̀ máa yan kiri? Ẹ̀ máa sọ pé 2027 tún ń bọ̀, káwá dìbò fún yín. Eléyìí lẹ́ẹ̀fì mọ̀ nílẹ̀ Yorùbá, eléyìí tá à ń bá lọ yìí lẹ́ẹ̀fì mọ̀, eléyìí lẹ́ẹ̀fì mọ̀. Màá fi fídíò yẹn hàn yín sí kẹrin yóò wọlé wá.
Ẹ ti rí ibi tá a bá dé báyìí, àbẹ́ẹ̀ rí footage nǹkan tó ṣẹlẹ̀ ní Eruku lánàá nìyẹn. Ṣe ti rí ibi tá a bá dé? Ìtàwọn olórí burúkú kan wá ń comment lábẹ́ comment fídíò tí mo ṣe lánàá nìyẹn o. Tá à ń sọ̀rọ̀ wọn nìyẹn, kìíní yẹn wọ́n tó sọ̀rọ̀ yẹn, kìíní kan kìíní kan. Mo kàn ń wo ayé yín, mo ń wo ayé yín. Ayé yín ò wùyàn, ayé ẹ̀yin òpùrọ́ kò wùyàn. Òpùrọ́ ni gbogbo yín. Bàbá bàbá la bàbá yín láti jọ láti 1960 tẹ́ ti gbàjọba ọ̀hún, tẹ́ ti gba òmìnira. Ayé yín ẹ̀ rí iná tàn, iná lásán. Ghana tẹ́ ẹ fún níná tanná lójoojúmọ́. Ayé yín yẹn, ẹ̀ wọ́n ń defend irọ́. Tó yẹ kí ṣe irú yín ọmọ wàtà wa máa defend irọ́? Tabali, ta ló fún Ghana náwó ní Nàìjíríà ni? Ta ló fún Niger ná Nàìjíríà ni? Ta ló fún Cameroon ní ná Nàìjíríà ni? Iná Nàìjíríà dà? Iná títí Nàìjíríà dà? Ẹ sọ tí iná Nàìjíríà wà. Tí grid bá fall, wọ́n bá kíní kan sọ sí kíní kan gbórúkọ àwọn tó ń ṣe ìṣàjẹmọ àbí nǹkan jọ sí wọ́n ní wọ́n bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n fẹ́ fún wa ná njọ́ láti 1960, láti 19 over 65 years ní Nàìjíríà ti wà. Wọ́n à ń tọrọ náà kiri níbi náà ṣe dá àwọn tẹ̀sẹ̀ lọ ń wóyìnbó. À lè dá iná wa tàn, à lè dáná tàn. Àwọn ìjọba yẹn lẹ̀ wọ́n á defend. Olórí burúkú ẹ̀yìn aláyé bàjẹ́ kan wọ́n á defend. Ẹ̀ ń defend ìjọba tí ò ní fún yín lọ́jọ́ ọ̀la, ẹ̀ ń defend wọn. Iṣẹ́ náà kájọjọ bójú wọn jẹ́ báyìí kí wọ́n mọ̀ pé àwọn làwọn da orílẹ̀-èdè irú débi tó dé níbi irọ́ pípa. A máa wíru, ẹ máa wíru. Ṣé bá ṣe máa bá lọ rèé? Ṣé bá ṣe máa bá lọ rèé? Ẹ tún gbé 2027 dé, ẹ gbélé wa lọ́wọ́. Ṣé bá ṣe máa bá lọ rèé? Gbogbo yín pátá tẹ̀ defend ìjọba yìí, ṣé bá ṣe máa bá lọ rèé? Kẹsùn inú ilé yín kó wá ká ọmọ. Gbogbo yín tẹ̀ defend ìjọba yìí pátá ni Fúlàní ó pa ọmọ wọn kán lè mọ̀ pé kò dẹrùn. Bóyá tí rẹ̀ bá ṣẹlẹ̀ sí yín, bóyá ẹ jẹ́ mọ̀ pé tòótọ́ ọ̀rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ ńlá ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe yìí tí ìjápá mi tí ìfata kanu, mi tí ìfòye nǹkan kan kanu láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń defend ìjọba tó wà ń ta yìí pátá, tẹ́ ń wá sábẹ́ comment wá defend ìjọba, gbogbo yín pátá lọ́wọ́ Fúlàní ó tẹ àwọn ọmọ yín àbí ìran yín kan kẹ́ wá rí bí ṣe máa rí, kẹ́yìn náà ó lè fi ilẹ̀ kẹ́ mọ bí tí máa rí lára. Àmọ́ sọ nǹkan kan fún yín, èyí ó máa rò pé bóyá à ń tawẹ́ wá ni. Ẹ lọ wo tó ṣẹlẹ̀ lérùkú lánàá náà. Ẹ lọ àwọn ìyá arúgbó tó wà ní chọ́ọ̀chì jẹ́jẹ́, ẹ wo ìyá tó sáré gbẹ̀yìn yẹn, ẹ wo bí ìyá yẹn ti ń sáré lọ. Ẹ lọ wo fídíò kan màá tún fi hàn yín sìn. Ẹ wo nǹkan táwọn Fúlàní yẹn ń dánwò lórí oko pẹ̀lú àwọn tó nílẹ̀. Àwọn yẹn ń ṣàlàyé fún yín pé àwọn ò fẹ́ kẹ́ kó màlúù wọ inú oko àwọn mọ́. Ẹ ń bá wọn jiyàn pé kò sẹ́ni, kò sí tí wọ́n lè ṣe. Mò ń sọ fún yín pé ìgboyà tó wà nínú bọ̀bọ̀ sọ́jà tó fèsì Wike ló wà nínú àwọn náà. Ẹ ń bá mi jiyàn pé rọ́ ni. Ẹ wo eléyìí tí mo fẹ́ fi hàn yín, kẹ́ wò ó lórí ilẹ̀ onílẹ̀ tí ìṣẹ̀lẹ̀ bàbá yín. Ṣé Yorùbá lè dán wò nílẹ̀ Haúsá? Káwúsá sọ pé má tọ̀ síbẹ̀ mọ́, kó wá ní àrárá ọbẹ̀ ló ń tọ̀ sí. Wọ́n sọ pé wọ́n bẹ náà pé kó má bínú ni kọfí ráàyè lọ wábì kan tó wà tọ́ sí lọ yanjú ọ̀rọ̀ ara rẹ̀. Bọ́ tó bá ṣe lè wà lórí ilẹ̀ nílẹ̀ anywhere tó bá wà, àwọn bílí pa àwọn làwọn ní ni nígbéyà yẹn ṣe máa ń wà wájú wọn. À ń sọ nǹkan fún yín, àwa rínú àròde nípa tí ń ṣẹlẹ̀, ẹ̀yin ò rí. Tá a bá fún yín ní information, kì í ṣe kẹ́ máa wá kẹ́ máa comment láti mú ẹ̀mí ìrẹ̀wẹ̀sì bá yàn. Àwa kọ́ lẹ́ mú ẹ̀mí ìrẹ̀wẹ̀sì bá tọ́lá wa ti àwa ọkàn tiwa ti di. Kì í ṣe àwa lẹ́ẹ̀ fi sweet mouth ọ̀rọ̀ olóṣèlú lẹ́ẹ̀ fi bá sọ̀rọ̀, kì í ṣe irú wa mọ́. Àti kọjá gbogbo level yẹn. Àwọn tí ò ní ìrírí lẹ lè dánrú yẹn wò, irú yẹn wò sí. Ẹ lọ wọn tó ṣẹlẹ̀ káàkiri, ẹ lọ wọn tó ṣẹlẹ̀ káàkiri. Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí, kó wọ́n jẹ́ ká máa rí wúrú jákujàku. Ẹ wo fídíò tí mo fẹ́ fi hàn yìí.
Tó bá dé ọ̀gá òdiwà ìwọ òdiwà kò sí wàhálà àmọ́ ní sí lọ́dọ̀ ta ni ìwọ òdiwà.
Ok, lọ́dọ̀ ta ló ti wá?
Tó bá dé ọ̀gá òdiwà ìwọ òdiwà.
Ọ ní kẹ́ má da màálù, ẹ má da màálù kọ́gà yín, ẹ pé ọ̀gá yín kó máa bọ̀. Ṣe gbọ́? Irọ́, ó ní kí n lọ pè ńgbà yẹn.
Ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ni. Ẹ. Gbogbo kómi lẹ ti bàjẹ́. Ẹ má bàa sọ gbogbo yẹn o. Kí lẹ̀ ń bá a sọ gbogbo yẹn fún? Oníkan kú òun bíbà.
Àbí tí Fúlàní bá ti ń lé wa lórí ilẹ̀ wa, pé ká kúrò lórí ilẹ̀ wa.
Ṣe ẹ̀rọ ọmọ yẹn bó ṣe rí gbòyà tó ní láti fèsì àwọn tó nílùú? Wọ́n ń bá àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn sọ̀rọ̀ pé kí ló dé tán kó màlúù wọ àdúgbò, ṣé wọn ò ti sọ fún wa pé ká má kó màlúù wọ bíbẹ̀ mọ́? Ẹ wo bí wọ́n ṣe ń react. Mò ń sọ fún ipò ọmọ sọ́jà àjọ sí Jẹ̀rímà pé ẹ̀jẹ̀ Fúlàní ló wà lára ẹ̀ níjú kó mọ̀ ṣe bó ṣe ń ṣe yẹn. Ṣe é rò pé tó bá fún un ní ọ̀dà pé kó pa Wike náà, kò ní pa á pa tí ò sì ti ṣẹlẹ̀. Irú courage yẹn náà wọ́n ní tí ọlọ́pàá dúró tán fi pa Deborah ní Sokoto. Nígbà tó pa Deborah Sokoto, ṣe ẹ̀rọ ọba Sokoto kó sọ̀rọ̀? Talẹ̀ yín rí nílẹ̀ Haúsá tó sọ̀rọ̀ lé lórí pé nǹkan ṣe yẹn ò dáa? Dùgbò wọ́n ń condemn òkú yẹn lọ wípé kò yẹ kó bú ànábì. Wọ́n ń condemn ẹ̀, wọ́n ṣẹ̀ríà ni pé nǹkan táwọn ọmọ yẹn ṣe dáa. Ẹ̀rọ ọlọ́pàá kankan kó ríyàn mú case yẹn dà ní kóòtù dọ́là ní Nàìjíríà. Sáwọn tẹ́ ẹ fẹ́ ká máa bá gbé lọ nìyẹn. Àdèmọ̀ sọ nǹkan fún yín. Àwọn wèrè wèrè olórí burúkú kata yìí, wọ́n ti bàjẹ́ títẹ́ là ó pààyà àwọn tọmọtọmọ. Wọn wà máa wá comment lábẹ́ comment sọ fún mi pé ìjọba Tinubu ṣe dáadáa. Níbo ló ti ṣe dáadáa? Ayé yín burú, ẹ̀ rẹ́rìn. Ayé yín bàjẹ́ lójoojúmọ́. Wọ́n ń bọ ọjọ́ ọ̀la rẹ̀ àjọ àwọn ọmọ yín jẹ́. Ẹ̀wọ̀n fi ṣàwẹ́wà ìfẹ́ rẹ́rìn, inú yín ń dùn.